Kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó ti tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó ti tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ. Nínú ilé láàrin àwùjọ.
Ǹjẹ́ ká kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí wípé ẹ tún kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa, ètò tí a pè ní Current Affairs. Ẹ rí ẹ̀yin tí ẹ jẹ́ ojúlówó kókó olólùfẹ́, ẹ̀yin tó jẹ́ pé ẹ lè ṣe kẹ́ ẹ má gbọ́ ìkànnì yìí, ìkànnì iléeṣẹ́ QH Radio. Ẹ jẹ́ àṣẹ kínní ìpápàpá o, látàrí pé ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí rédíò tó jẹ́ pé ń gbọ́ wa lọ́wọ́ báyìí, ẹ dẹ̀ má gbàgbé pé mo sọ fún yín pé ọ̀rọ̀ tá a gbé wá tí n bá ti nà sórí atẹ́gùn, èèyàn márùn-ún, ó lè ju márùn-ún lọ ṣáà o, but mo fẹ́ kéèyàn tó márùn-ún tó máa fún wa ní àlàyé ní kíkún, kẹ́ ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín yẹn kó full dáadáa, kẹ́ ẹ fún wa ní full explanation, because ọ̀rọ̀ tá a gbé wá yẹn ó wà controversial díẹ̀. Ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ bó bá ṣe wọ inú làákàyè àwọn kan, bẹ́ẹ̀ ló máa tako làákàyè àwọn èèyàn kan. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé tó máa dá sí ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, onítọ̀hún á jẹ́ pé Ọlọ́run fún ní ogun ojogún ọpọlọ pípé gan. Èmi mọ̀ pé gbogbo ẹ̀yin fans tiwa náà, ọpọlọ tí Ọlọ́run ló fún yín pérépéré dẹ̀ ni, nǹkan kan ò dẹ̀ ní ṣe ọpọlọ yín fún wa. Àmọ́ síbẹ̀síbẹ̀, tí n bá ti ṣàlàyé ọ̀rọ̀ yẹn, tí n bá ti nà sórí atẹ́gùn, inú mi ò bá dùn kí ẹ gbìyànjú kẹ́ bá wa fòye gbé, kẹ́ dẹ̀ fòye digest, kẹ́ wá bá wa dá sí ọ̀rọ̀ náà ní kíkún, torí pọ̀rọ̀ màmá Esabod la máa tì síwájú. Lẹ́yìn ìgbà yẹn, àwọn nǹkan tí wọ́n ní wọ́n sọ, tí wọ́n bá àwọn Oríyọmí Hamzat àti Queen Naomi sọ nígbà tí wọ́n lọ kí wọ́n prison. Esabod kọ́ ló lọ kí wọ́n prison yẹn, àwọn tó tún lọ síbẹ̀ bọ̀ tí ọ̀rọ̀ màmá Esabod òun la máa gbé síwájú, tí a dẹ̀ máa fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Ṣé ẹ mọ̀ pé social media ó ti sọ oníkálukú di nǹkan tó jẹ́ pé anybody lè ríra wọn fín at any time? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì dẹ́wà tó jẹ́ pé ẹni tí ò bá mọ bí social media ṣe ń ṣiṣẹ́, èyàn ò mọ̀ gbọ́rọ̀ social media, olúwa ló dẹ̀ máa fi misbehave nígboro. Bẹ́ẹ̀ náà kẹ̀dẹ̀ rèé, tẹ́ bá rẹ̀ tó ń sọ̀rọ̀ ní social media tó bá jẹ́ pé ó jẹ́ olórí pípé àbẹ̀ tó àbò jẹ́ tó níbẹ̀rù Ọlọ́run lọ́kàn, ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ ò ní sọ nǹkan tí ò bá ṣẹlẹ̀. Ṣùgbọ́n tá a bá gbọ́rọ̀, ìdí tá a fi máa nà sórí atẹ́gùn ni pé bóyá àti ẹ̀tí rẹ́lòmíì tó gbọ́rú ẹ̀ rí, àbí bóyá nǹkan tí a gbọ́ yẹn, àbí bóyá kò rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sórí ètò ilé kan sí Quadri Hamzat Olùkọ́mi. Ìpolówó ni kẹ́ ẹ jẹ́ àkọ́kọ́ mú wá, torí pé àwọn iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò yìí, àwọn látijọ́ wà látọdún 19 tó ti pẹ́, tó dẹ̀ jẹ́ pé síbẹ̀síbẹ̀ náà àjọ wà ń bẹ̀ náà ni. Pàápàá jùlọ iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ tó jẹ́ pé àtiwé àtigbò òun nìkan tí wọ́n ń ṣe lọ́dọ̀ tiwọn. Ní táwọn ń dì pẹ̀lú ni pé tán bá rẹ́nikẹ́ni tó ní àìsàn tàbí àrùn tó yọ lẹ́nu, iléeṣẹ́ OEA Apps wọ́n máa sọ fún yín wípé kẹ́ ẹ sọ fún onítọ̀hún pé kó lọ fọkànbalẹ̀, ẹ lọ fọkànbalẹ̀. Pẹ̀lú iléeṣẹ́ OEA, mo lè sọ fún yín pé ìfọkànbalẹ̀ ni fún yín, ìfọkànbalẹ̀ ni. Gbogbo tó bá ti wá dàbí àìsàn tàbí àrùn, ẹ̀yin kàn pé wọ́n níléeṣẹ́ OEA, kẹ́ ẹ ṣàlàyé nǹkan tó ń ṣe yín. Ẹ sọ kọ́ńtírì tẹ́ bá ti ń gbọ́ wá, kẹ́ ẹ dẹ̀ sọ irú àìsàn tó bá ń ṣe yín. Ojú ẹsẹ̀ náà máa fún yín ní oògùn tẹ́ máa lò sí. Ó parí. Tó ẹja délé iṣẹ́ OEA ká gbọ́ ìpolówó. Lẹ́yìn ìpolówó wọn a máa fún yín ní fóònù nọ́mbà eléyìí tó jẹ́ ti ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn. Lẹ́yìn ìgbà yẹn a máa wá bọ́ sí orí agbami ètò níta gbé wá, á láǹfààní àti fi sórí afẹ́fẹ́. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA.
Ìgbàlá dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA Herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn òun náà ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA kẹ́yìn náà lè láǹfààní àti bá wọn sọ̀rọ̀. Mo sọ fún yín pé àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn náà, nọ́mbà iléeṣẹ́ OEA náà ni o, ṣùgbọ́n àwọn phone numbers kan wà tó jẹ́ pé iléeṣẹ́ ló wà fún, but eléyìí tí mo fẹ́ pè fún yìí, ẹni tó ní iléeṣẹ́ gangan àwọn náà máa gbé. Wọ́n wà ní Spain, wọ́n wà ní England, wọ́n dẹ̀ máa ń lò tán bá wá sí Nàìjíríà náà. +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn. Now, ẹ jẹ́ kí n sáré kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti wọlé sórí ìlà, látàrí pé mo sọ fún yín, mo ní tá bá rí gbogbo àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ wa, àwọn ìyá wa, bàbá wa, tó jẹ́ pé bí a ṣe wọlé sórí ètò tẹ́yìn náà dẹ̀ rí pé ẹ ti wọlé síbẹ̀, ẹ láti fi ara hàn gbogbo lé ká lè láǹfààní láti kí yín wípé ẹ káàbọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí mọ́mì wa dáadáa, Matron QH Radio, Lọ́lí Mama, ìyá wa dáadáa, ẹ káàbọ̀ sórí ètò. Akílọ́lí Mama, Matron QH Radio, ẹ káàbọ̀ sí orí ètò ilé kan sí. Ẹ kú etí gbọ́ wa, Lọ́lí Mama, ẹ káàbọ̀ sórí ètò mà. Bákan náà la kí Ambassador Mọ́jì Bàjẹ́, Ambassador Mọ́jì Bàjẹ́ àtàgbọ̀rọ̀dùn, grandma wa lamẹ́ríkà. Lẹ́yìn ìgbà náà ká lọ kí Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain. A kí Mr Bashir láti Switzerland pé wọ́n káàbọ̀ sórí ètò. Mr Abiola láti Holland, ẹ káàbọ̀ sí orí ètò yìí. A dẹ̀ kí Mr Karim láti orílẹ̀-èdè Ivory Coast, ẹ wọ́n dà pé ìlú Abidjan làwọn wà in particular, ẹ káàbọ̀ sórí ètò. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, bàbá àdínní QH Radio, akínyìn o wípé ẹ káàbọ̀ sórí ètò. Mrs Ìyábọ̀dé, akínyìn pé káàbọ̀ láti Manchester láti orílẹ̀-èdè England, Manchester lórílẹ̀-èdè England, akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà ká kí ọmọ jagun káàbọ̀ láti Libya, ká dẹ̀ máa kí Mr Adéyínká Akínkáàbọ̀ láti orílẹ̀-èdè France, ìlú Paris in particular, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ ṣé gan-an ni. So lẹ́ẹ̀kan sí a tún rántí, lẹ́ẹ̀kan sí a tún rántí ìyá wa tí wọ́n ṣe ọjọ́ ìbí lẹ́ni, ìyẹn Mrs Ọlábísí Àdùnní Ọ̀nàsànyà, ìpè ọkù ọjọ́ ìbí òní o, ẹ̀mí wọn aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Tí ẹ bá ń gbọ́ mọ́mí wa Mrs Ọlábísí Àdùnní Ọ̀nàsànyà, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ló kọ gbogbo ìgbìmọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ QH Radio, à ń kí wípé ìgbà ọdún kó máa jẹ́ ọdún kan. Ẹ kú ọjọ́ bí èní mà. Now, ta ló tún wà ń bẹ̀ só ti tán for now? Táwọn ìbá tó ti wọlé, a máa jẹ́ kí ẹ gbọ́ pé wọ́n ti dé. Tó ẹ̀yin èèyàn, ibi tá à ń lọ ibẹ̀ la dé yìí, ibi tí a dẹ̀ ti sọ pé a nílò kí ẹ̀yin tẹ́ jẹ́ ìyá pẹ̀lú bàbá kẹ́ bá wa dá sí i. Òun náà ni pé Mama Esabod ṣe ń pé tá a bá ń sọ̀rọ̀ nínú àwọn tó jẹ́ pé wọ́n blog lórí social media, àgbàlagbà ni wọ́n. Wọ́n dẹ̀ ní àwọn èèyàn tó ń tẹ̀lé wọn. Ṣe mọ̀ pé téèyàn kan bá wà ń sìn, irú àwa ń sìn, ẹ jẹ́ kí n fi àwa ṣe àpẹẹrẹ. Ṣe mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans tiwa, ẹ̀yin máa ń go round, ẹ lọ́ máa ń gbọ́ nǹkan táwọn yòókù ń sọ.
But ẹni tó bá sọ̀sọ́kùsọ nígboro, ẹ̀ dà mọ̀. Ẹni tó bá jẹ́ pọ̀rọ̀ tó dá ló ń sọ, ẹ̀ dà mọ̀. Whatever tẹ́ bá gbọ́, especially tó bá tiẹ̀ jẹ́ gbà tá a sì lé, ẹ sì máa padà wá sí QH Radio láti jẹ́ pé gbogbo nǹkan tí a bá ń sọ ń bí àtúnjọ ń sọ náà ni. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé die hard fans ni wọ́n, tó jẹ́ pé blogger tán bá ti tẹ̀lé òun náà tẹ̀lé. Tí blogger yẹn bá ń ṣépè, wọ́n jọ ń ṣépè náà ni. Tí blogger yẹn bá ń ṣàdúrà, wọ́n jọ ń ṣàdúrà náà ni. Màmá Esabod sọ ọ̀rọ̀ tí ó yàtọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ Queen Naomi àti Ọọ̀ni of Ifẹ̀. Ọ̀rọ̀ tí ìyá Esabod sọ, ó jẹ́ nǹkan tó bani lẹ́rù díẹ̀, ó jẹ́ nǹkan tó bani lẹ́rù díẹ̀. Bóyá òótọ́ wá ní nǹkan tí wọ́n sọ ní o, bóyá kò ń ṣe òótọ́ o, ṣe ń pé yẹn làwa ò mọ̀. Mo dẹ̀ wá very sure pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, Ọlọ́run jogún ọpọlọ fún yín. Wọ́n ní téèyàn bá kó ọ̀rọ̀ lọ sílé ẹjọ́, kò ń ṣe àlùjànnú ló máa dájọ́, èèyàn náà ló máa dá ẹjọ́ yẹn. Téèyàn bá dẹ̀ sọ̀rọ̀ tó bá jọ̀rọ̀ tó dáa àbílẹ̀ tí ò dáa, kò ń ṣàlùjànnú ló máa sọ pé ọ̀rọ̀ ìdá àbí ò dáa, èèyàn náà ló máa sọ bẹ́ẹ̀. Èmi gbàgbọ́ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa lórí rédíò yìí, ọ̀pọ̀lọpọ̀ yín gan ní ọgbọ́n tẹ́ ẹ pé ó ju ti adájọ́ mi lọ. Esabod ní nígbà tí wọ́n mú Queen Naomi sí àgọ́ ọlọ́pàá, wọ́n láwọn bá ọlọ́pàá kan sọ̀rọ̀. Wọ́n lọ́lọ́pàá tán dẹ̀ bá sọ̀rọ̀ yẹn, ó sọ fáwọn wípé Ọọ̀ni of Ifẹ̀ ló pè wípé wọn gbọ́dọ̀ fi Naomi sílẹ̀. Ẹ gbọ́ mi dáadáa o, lára àwọn ọ̀rọ̀ tí ìyá Esabod sọ nìyẹn o, wípé wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ ló pè wípé ẹ má fi Naomi sílẹ̀, àyàfi tí Queen Naomi bá bá wọn sọ̀rọ̀ tó dẹ̀ padà wá sí ààfin, wípé ìgbà yẹn nìkan tó fi lẹ̀. Mo gbọ́rọ̀ yẹn, ó tó nǹkan bíi 30 to 45 minutes tí mo fi digest ẹ̀. Ṣó lè possible ṣá? Ọkàn mi ká tó wá sọ pé ká má má gbàgbé pé 50-50 la máa ń follow. Báwo ni Ọọ̀ni of Ifẹ̀ ó ṣe sọ pé tí Queen Naomi ò bá pe àwọn tàbí kó pe àwọn kó dẹ̀ padà sáàfin, ìgbà yẹn nìkan tó fi lẹ̀? Mo ní ìgbà tí ò ṣe pé Ọọ̀ni ló set trap fún pé nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn pé bóyá kó ṣẹlẹ̀. Mo sure pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò lè jẹ́ nǹkan tó máa dùn mọ́ Ọọ̀ni of Ifẹ̀ gan nú. Wọ́n ní kò rí bẹ́ẹ̀. Wọ́n play fídíò ìyá Esabod yẹn fún mi níbi tí wọ́n ti sọ pé àwọn bá ọlọ́pàá kan sọ̀rọ̀. Ọlọ́pàá yẹn dẹ̀ sọ fáwọn wípé Ọọ̀ni of Ifẹ̀ ló pè tó dẹ̀ sọ pé kán má fi Naomi sílẹ̀. Gbogbo ìgbà yẹn wọ́n àti ìgbé lọ sí ilé ẹjọ́ débi pé wọ́n máa ti gbé lọ sí prison, pé kábíyèsí ló ní kán fi ìyẹn, according to bí Esabod ṣe sọnù fídíò tí wọ́n fi hàn mí yẹn, pé kábíyèsí ló sọ pé kán má fi Queen Naomi sílẹ̀ àfi tó bá pe òun tó dẹ̀ padà sáàfin. Wọ́n ní ìyá Esabod sọ débi wípé àwọn nǹkan tí kábíyèsí máa ń fojú Naomi rí nígbà tó wà láàfin, ipa àwọn nǹkan yẹn ò dáa. Wọ́n sọ débi pé wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ máa ń fìyà jẹ Naomi, pé kódà gan àwọn orúkọ burúkú kan wà tí wọ́n fún Naomi nígbà tó wà nínú palace. Wọ́n sọ débi pé ńgbà tó kọ́kọ́ lóyún gan, wọ́n ní láàrin oṣù 5 kábíyèsí ò ní yọjú sí ní chalet ibi tó wà. Èmi gbọ́ gbogbo àwọn nǹkan yìí, mo wá rò pé ṣó possible ṣá? Ṣé ẹ̀dẹ̀mọ̀pọ̀rọ̀ tó bá ti ga ju ọpọlọ tiwa lọ, dandan ni ká gbọ́rọ̀ ẹ̀ wá sí ilé. Kò sí bẹ́ẹ̀ yín fáǹsì wa ṣe lè bí sí tó. Mo fẹ́ kí ẹ̀yin kan kẹ́ ẹ wáàyè láti jẹ́ pé ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ yẹ̀ wò. Àwọn ọ̀rọ̀ yìí ti tóbi ju nǹkan tó jẹ́ pé mi nìkan ni mo máa gbọ́ tàbí pé mi nìkan ni mo máa sọ. Mo wá rò pé tẹ́ bá ṣàkíyèsí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nǹkan kan ló mú inú mi dùn lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Oríyọmí Hamzat àti Queen Naomi yìí. Nǹkan kan ló sì ń dùn mọ́ mi nú for now. Kí ni nǹkan náà? Ni wípé Oríyọmí ní ọ̀nà tó lè gbà tí yóò fi máa rin ìrìn báwo ló ṣe máa ní freedom kúrò nínú problem yìí. Anytime toríyọmí bá fi lè ní freedom, automatically wọ́n máa fi Naomi náà sílẹ̀. Wọn ò ní lè fi ẹnìkan sílẹ̀ kan fẹ́ ẹnìkejì síbẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé Ọọ̀ni of Ifẹ̀ náà ló kọ́kọ́ dá sí i láti jẹ́ pé Ọlọ́run nìkan rí ti Naomi yẹn jú, automatically Oríyọmí náà máa kúrò ńbẹ̀ because wọ́n lè mú ẹnìkan kúrò kan fẹ́ nìkan sílẹ̀ ńbẹ̀. Ìyẹn jẹ́ nǹkan tó ń dùn mọ́ mi nínú. Tó bá pẹ́ nìkan ni kíní yẹn involve ni, a lè máa rò pé ah, báwo ló ṣe fẹ́ ṣe? But tó bá jẹ́ pé Oríyọmí ló kọ́kọ́ rí ọ̀nà àbáyọ fún tara títí ẹ̀, dandan ni kan fi Naomi náà sílẹ̀ because wọ́n jọ mú wọn fún nǹkan kan náà ni. Tó bá jẹ́ pé Naomi ni ó kọ́kọ́ rí freedom gbà, dandan ni kan fi Oríyọmí sílẹ̀. Ìyẹn jẹ́ nǹkan tó tiẹ̀ fi mi lọ́kàn balẹ̀. But lórí àwọn ọ̀rọ̀ tí ìyá Esabod sọ yẹn, wọ́n láwọn ní àwọn ọlọ́pàá tó máa ń fún àwọn ní information. Wọ́n láwọn ní informant nínú àwọn ọlọ́pàá. Wọ́n lọ́lọ́pàá yẹn dẹ̀ sọ fún àwọn bí wọ́n ṣe mú Naomi pé kábíyèsí o, Ọọ̀ni of Ifẹ̀ ló pè, tó dẹ̀ sọ pé wọ́n gbọ́dọ̀ fi sílẹ̀ àyàfi tí Naomi bá pe àwọn tó dẹ̀ padà sáàfin. Esabod wa ń béèrè wípé ṣó ní nǹkan míì tí kábíyèsí fẹ́ fi Naomi ṣe ni, pé ṣé dandan náà fi ń fẹ́ èèyàn ni? Ọ̀rọ̀ yẹn kàbí láyà mi lè parọ́ fún yín. Wọ́n sọ débi pé àwọn orúkọ burúkú burúkú burúkú, kódà wọ́n sọ débi pé kábíyèsí o, Ọọ̀ni of Ifẹ̀ o, wọ́n ní ṣe ni Esabod tẹnumọ́ wípé kábíyèsí, ẹ̀yin náà mọ̀ pé èèyàn burúkú nìyí, ẹ mọ̀ pé ẹ burú, àwọn ayé ò dẹ̀ mọ̀ yín. Wọ́n sọ débi pé bọ́ba ayé ò bá mú yín, ọba ọ̀run máa mú yín. Ah, ètò wa wá sínú ọkàn mi ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí Ọọ̀ni of Ifẹ̀ gẹ́gẹ́ bí ọba tó jẹ́ pé ó nice, but ìyá Esabod yìí nínú fídíò yẹn tó fi hàn mí, àwọn ń claim pé ẹ̀yin èèyàn mọ Ọọ̀ni ni, pé Ọọ̀ni jẹ́ ẹni tó burú ní kọ̀rọ̀, tó jẹ́ pé àwọn ìwà tó burú. Wọ́n ní Naomi ló mọ nǹkan tó ju ẹ̀rí àti nǹkan tó mú mọ́ra kó tó jáde kúrò nílé ń bẹ̀. Ẹ má ti tẹ̀lé ọ̀rọ̀ àsọdùn yẹn o, bí mo ṣe gbọ́ ni mo ṣe sọ yẹn o. Èmi ò lè sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí, bóyá lóòótọ́ ni kábíyèsí ṣe gbogbo àwọn nǹkan tó ṣe yẹn, àbí pé bóyá kábíyèsí pe àwọn ọlọ́pàá pé kán má fi Naomi sílẹ̀. Lójú tèmi, mo rò pé kí náà fẹ́ gé níbẹ̀, bò tá a bá ní kò rí bẹ́ẹ̀ ṣá, àwọn kan ó máa jápá mọ́nú pé wáì tí mo ní kò rí bẹ́ẹ̀, pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ní ń kọ́. Ìdí nìyẹn tèmi ṣe máa dúró sí middle, tí mo ṣe máa maintain 50-50 tá a máa maintain nìyẹn. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí n ti ọ̀rọ̀ yẹn sọ́dọ̀ yín. Mi ò fẹ́ gbà yín lásìkò púpọ̀ jù. Mo fẹ́ kó jẹ́ pé ẹ̀yin aráalé lájọ máa fi òye gbé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ àjọ dá sí i. Ọlọ́wọ́ bọ́tìnì, ẹ káàbọ̀ sórí ètò, Ẹnjìnìà Akínọlá. Tó etí mo ní ká mú wá sí orí ètò òun nìyẹn o. Mo dẹ̀ ti ṣí ojú òpó lẹ̀ bá a ṣe ń bára wa sọ̀rọ̀ yìí pé ẹ jẹ́ àjọ dá sí o, ẹ jẹ́ àjọ fojú inú wò ó. Kí ni nǹkan tẹ́yìn náà rò nípa report tí ìyá Esabod tí wọ́n mú wá yẹn, bí ó ṣe jáde? Ẹnu náà fi sọ fún mi tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò gbàgbọ́. Nígbà tí mo gbọ́ pẹ̀lẹ́nu, mo ló máa difficult fún mi díẹ̀ láti tẹ̀lé pé, ṣùgbọ́n bọ́rọ̀ ṣe rí, ẹ jẹ́ ń gbé lọ bá gbogbo àwọn family tiwa ní QH Radio. Ẹ̀lú, ẹ̀ máa ká alẹ́.
Hello.
Ẹ̀ màmá ká alẹ́ sà.
Ají mi.
Oh my God.
Ají mi.
Ambassador.
Ọ̀gá, èmi ni ẹ o.
Ambassador gbogbo South Africa.
Èmi ni ẹ o. Èmi ni ẹ o. Èwo lẹ ṣe ẹ kú
Ọ̀rọ̀ rẹ o.
Ní sà.
Ọ̀rọ̀ rẹ o.
Ah, mi tí ẹ mọ̀ pé ọ̀rọ̀ ilẹ̀ fẹ́ gbé wá ní second segment.
Òun ni.
Àti first segment yẹn lọ lọ́wọ́ lèmi ti wo ohun tẹ́ ẹ sọ. Àti for time tí ẹ̀gbọ́n mi Abdullahi ń sọ̀rọ̀, tẹ́gbọ́n mi Abdullahi ń sọ̀rọ̀ ni mò ń wo program yẹn lórí YouTube lọ́dọ̀ mi bí báyìí. Ẹ ti sọ ènìyàn yẹn náà sọ. Ẹ ti sọ ènìyàn yẹn. Ohun tí ẹ tó àfikún ni pé ó ní ọba sọ pé kí wọ́n gba bra lára ẹ̀, kí wọ́n gbàsọ lára ẹ̀, kí wọ́n wọ̀ láṣọ ẹ̀wọ̀n.
Ah ah.
Kí wọ́n fún láṣọ ẹ̀wọ̀n. Yes, ó wà ń bẹ̀. Ẹ tẹ́ bá gbọ́ débẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Ìyẹn ló sọ pé ẹ fi kún. Ó ní pé kí wọ́n gba bra ẹ̀, kí wọ́n gba ogbó ẹ̀, according to ìyá Esabod. Ó ní pé kí wọ́n wọ̀ ní aṣọ ẹ̀wọ̀n, kí wọ́n wọṣọ fún un. Ṣé ẹ mọ̀ pé ó tún wá sọ, ó ní pé Naomi ti gbé ní condition tẹ́lẹ̀, ó ló gbé ní condition wípé kóun tó lè padà sí ààfin. So wá sọ condition tí Naomi gbé. So now ọba náà sọ pé ọba náà tẹ gbé ní condition ní pé ọ̀dọ́ bá pe òun, òun tó lè dá sí ọ̀rọ̀ yẹn. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yá Aláàjì, gẹ́gẹ́ bá a ti máa sọ pé 50-50. Ṣé rí, kìí ṣe Naomi ni wọ́n wá o, Naomi kọ́ ni wọ́n wá wá lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Naomi kọ́ ni wọ́n wá lórí ọ̀rọ̀ yìí. Ẹ máa wo ìṣẹ̀lẹ̀ yìí náà ló ṣẹlẹ̀ l'Ábùjá o. Nothing, president wọ́n sọ anything pé kí wọ́n gbé ìwádìí dìde lórí àwọn tó kú ní Àbújá. Ìyẹn bẹ́ẹ̀ ṣe lé ní. Èkejì tí Anambra, president wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ wípé the same thing tó ní pé òun fẹ́ ní interest lórí tọ̀yọ́ state yìí, kò sọ bẹ́ẹ̀ lórí ti Anambra o, kò sọ bẹ́ẹ̀ lórí ti Àbújá. Ó pé kìí ṣe Naomi kọ́ ni wọ́n wá wá lórí ọ̀rọ̀ yìí. Oríyọmí Hamzat ni wọ́n wá wá, òun ni wọ́n wá lórí ètò yìí. Bí dàgbọ́ òun ló ṣe broadcasting àbí òye yìí sẹ́rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Oríyọmí gangan ni wọ́n wá wá lórí ọ̀rọ̀ yìí. Àwọn kankan, àwọn politician kan, àwọn alágbára kan wà tó yẹ pé wọ́n ti jọ fa nǹkan kan tí wọ́n ti ń di, tí wọ́n ti ń wá ọ̀nà tí wọ́n fẹ́ fi mú. Ṣé bí advertisement ẹgbẹ́sẹ̀ fún mi pé kí n máa ń ṣe advertisement ni kò yẹ kó kàn bẹ́ẹ̀ tí wọ́n ti mọ̀ pé òun ló wọ́n lòun ló ké ìjọba fẹ́ ṣe kankan. Kò sí tó bá release Naomi àti principal, ó di ẹ̀rẹ̀ kó release Oríyọmí.
Àbí?
Tó bá sì release Naomi, tó bá release Naomi, ó di ẹ̀rẹ̀ kó release principal àti Oríyọmí. So wọ́n kàn lo àwọn Naomi nǹkan kan, wọ́n kàn Oríyọmí gangan ni wọ́n target.
Àbí?
Aláyìnbọ̀lọ̀ pa fún.
Ẹ but wọ́n wá lè but wọ́n wá lè, wọ́n lè jẹ́ lọ báyìí because ibi tó ti target ẹ̀ yẹn, Ọlọ́run bá Oríyọmí ṣe pé ó ti so mọ́ àwọn èèyàn méjì míì tó jẹ́ pé nǹkan kan náà mú wọn fún.
Oríyọmí gangan ni wọ́n target.
Tó bá release kankan nú àwọn people, ìdandan nìkan release òun náà.
Yes, ohun tí mo fi sọ yẹn. Tẹ bá tó wo post tí wọ́n sì lẹ́lẹ́ ní tí ẹ bí ẹ tí ẹ ẹ ANT àbí kí wọ́n ń pè é politician station wa tí wọ́n ṣe tó yẹ pé NTA tí wọ́n ṣe táwọn ìyá lájẹ́.
NTA. NTA.
Mo rí àwọn ìyá tó tún túra sí òò, mo rí àwọn ìyá tó ń rò nínú lẹ́lẹ̀. Tẹ́lí gbogbo yẹn, gọ́ọ̀mẹ̀ntì ò ní wò kété pé gọ́ọ̀mẹ̀ntì ò mọ ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ mọ́lẹ̀ o. Wọ́n mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n ti mọ àwọn tó pa àwọn ọ̀kẹ́ sọ ni. Wọ́n kẹ́ pé ẹja máa gbíndà pẹ́nu wo òkò ẹnu àwọn tó ń wá justice fún ìmọ́lẹ̀ òkò lọ́rọ̀ ìfi rí báyìí. Tí àwọn ará Ìkòròdú bá ṣe orun tí wọ́n ṣe nìbàdàn lẹ́nìí, tí wọ́n ṣe nìbàdàn yìí, ọ̀rọ̀ yá ti níyànjú. Àwọn ará Ìkòròdú tí wọ́n lọ, tí wọ́n ká wọn ò lọ pọ́sẹ̀, wọ́n wá lọ sí ààfin ọba, because mò ń gbọ́ pé wọ́n máa tún lọ sí ààfin ọba. Àwọn ará Ìbàdàn wọ́n máa lọ sí ààfin ọba láti lọ bá ọba kó bá tó àti state house. So tí wọ́n bá ṣe gbogbo, tí wọ́n jẹ́ àwọn ará Ìkòròdú náà bá ṣe gbogbo nǹkan yìí, ọ̀rọ̀ yá ti níyànjú. Aláàjì, ọ̀rọ̀ yá ti níyànjú. Tẹ́sí rí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ tí Oríyọmí yọwọ́ nínú ẹ̀ gẹ́, ìmọ́lẹ̀ gẹ́ ń jà o. Ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n ní ìbẹ̀rẹ̀ dáadáa. Ìmọ́lẹ̀ gẹ́ ń jà lórí ọ̀rọ̀ yẹn pé because ẹ̀gbọ́n Oríyọmí mọ àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n fi yọwọ́ kò nu ẹ̀kọ́ ẹ̀ kí wọ́n yọwọ́ sẹ́rí bí ẹ̀yin ò ti yọwọ́ lórí ọ̀rọ̀ yìí. Aláàjì, mo fẹ́ fẹ́ fún ẹ má tíra ẹgbẹ́ lọ sí Nàìjíríà, pé ń gbé rédíò lọ sí Nàìjíríà o. Ẹ ra tó ń jẹ́ sí Ghana tẹwà yẹn. Tẹ́ bá lọ Nàìjíríà, wọ́n á wà kẹ́kẹ́ tó máa fi close ẹ̀ down ni. Ẹ má jẹ́ gidi, wọ́n fẹ́ close Oríyọmí station ẹ̀ down ni. Ẹ má jẹ́ ká tara wa. Ọkọ̀ níṣẹ́ ni wọ́n máa gbé ní sìtòkè táwọn bá release ẹ̀ station kankan yìí, gbogbo gídígbò kankan yìí ó máa dákẹ́ because wọ́n ti rí pé bí station ti ń lọ, ó ń help àwọn èèyàn. Gbogbo bí àwọn èèyàn ti sọ pé ó ń help àwọn, ó ṣe gbá fún àwọn ìyẹn, inú gọ́ọ̀mẹ̀ntì ò dùn sí ipò ń borí yìí tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì gbà, òun ló ń gbà. Inú gọ́ọ̀mẹ̀ntì ò dùn sí o. Ẹ má jẹ́ ká tanra wa. Nǹkan níṣẹ́ ni wọ́n máa gbé pé òkè tó bá ti jáde bá ti fẹ́lẹ̀ tí wàá stop lórí ìjọba yìí. Ẹ máa wo tó máa ṣẹlẹ̀ lórí rẹ̀, Aláàjì. Ẹ lọ ẹ kọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ ra kọ́ sínú diary, kẹ́ máa wò, ẹ máa wo tó máa ṣẹlẹ̀.
Ẹ̀ẹ́
Ẹ jẹ́ kí n fà á lè fẹ́ lómi. Oríyọmí gangan ni wọ́n target.
Ṣé ìtẹ̀ ń sọ ni pé Naomi kọ́ ni wọ́n target?
Naomi, ọ̀rọ̀ Naomi gangan yẹn. Naomi kọ́ ni wọ́n target, Aláàjì. Naomi kọ́ ni wọ́n target. Oríyọmí gan ni wọ́n target. Wọ́n fẹ́ close mouth ẹ̀ down ni. Ìfẹ́ ò sí sábà kú. Mo tẹnumọ́ ọ̀rọ̀ yẹn ní ìmọ̀sí ẹ̀ program kẹta ṣe tẹ́bẹ̀ yẹn kọ́ lọ́nà tí mo ní pé ìfẹ́ ò sí láàrin àwa táwọn wá justice fún ìmọ́lẹ̀. Ìfẹ́ ò sí lórí sẹ́gbẹ́ pé tí rédíò station ti ń lọ, wọ́n ti wò pé ó ti take over rédíò Nàìjíríà, ó ti take over NTA Nàìjíríà station yẹn lásán, ó ti take over. Tó wọ́n ti wò pé kí wọ́n lè fi shut it down. Ohun tó fẹ́ lónìí tí wọ́n fẹ́ fi shut it down.
Now ọ̀rọ̀ tí Yẹn sábọ̀dù wa sọ yẹn nípa ọ̀rọ̀ Ọọ̀ni òṣè Ọọ̀ni òfìfẹ́ yẹn, ṣé A lè sọ pé rọ́ ni, àbá lè sọ pé òótọ́ ni, àbí ká má wulẹ̀ sọ pé rọ́, ká má sọ pé òótọ́, ká ṣáà máa wòran tiwa?
Aláàjì. Ọba. Yes. Irọ́ kọ́. Ẹ mọ̀ pé ìyá ẹ̀ sọ, ó ní pé ká bá sọ̀rọ̀ lórí ẹ̀ Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ pé wèrè ni, wèrè ni wọ́n máa ń kó, òun náà ti sọ pé wọ́n máa ń kó òun wèrè, but at the end of the day, ọ̀rọ̀ ẹ̀ máa ń wà lójú ọ̀nà. Àwọn ẹ̀yin àgbàlagbà lè sì kórè kan pé ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀. Tẹ́ bá wo ọ̀rẹ́ Ọọ̀ni of Ifẹ̀ tó pè ní best friend yẹ, tẹ́ bá wo best friend yẹ àti Ọọ̀ni, gẹ́gẹ́ bí ẹ̀ ti sọ pé ọba burú, ìgbà kan máa ń wo bẹ́ẹ̀ ní ìgboro ni, ìgbà máa ń wo bẹ́ẹ̀ pé ó darí ta ìgbẹ́ ìlú ó burú. Tẹ́ bá wo ẹni tí ọba pè ní best friend yẹ gan, tẹ́ bá wo òun náà, ìkẹ̀kẹ́ jọ ni wọ́n. Mo sọ̀rọ̀ láti sọ o, bẹ̀tẹ̀ jẹ́ ká sọ bó ti yẹ kó rí, ìkẹ̀kẹ́ jọ làwọn méjèèjì yóò tí wọ́n sọ pé ẹgbẹ́ yẹn yẹ wọ́tọ̀ friend tó ń ṣe bẹ́ẹ̀ dè tó best friend ọba náà ti ń ṣe bó ti ń da àwọn aráàlú tó ṣẹlẹ̀ ní aláàjì, ẹ má jẹ́ ká tẹ̀ra wa, condition tó máa padà gbé nìyẹn. Wọ́n fẹ́ close ẹnu ẹ̀ ni. Ni mo fi sọ pé sẹ́gbẹ́ tí ra wà ń Ghana yẹn, ẹ sára ẹ̀kọ́ sí Ghana yìí. Sẹ́yìn ẹ mọ̀ pé gbàtẹ́ wà ń Ghana lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ yìí náà, wọ́n ti ń tún láti pé káwọn pa iná ẹnu mọ́ lórí rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbà ni bẹ̀tẹ̀ bá lọ sí Nàìjíríà, ọkọ̀ condition wa gbé yín straight ni. Gẹ́gẹ́ bí àti ẹ̀ máa sọ, wíńdì ló máa gbé yín aláàjì, ẹ má tẹ̀ try rẹ̀. Ẹ má try rẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣeun gan ni.
Mo ti jẹ́ ni ẹ̀ sà.
Ẹ ṣeun, ambassador.
Ok.
Ẹ ṣeun.
Gbogbo ojú tó ń wo ẹ̀ tó ń dunnú, ojú yìí ò ní fọ́ o. Àmì wo ò ní fetí yẹn gbọ́rọ̀
Ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí ẹ gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́, ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o.
Hello ma.
Akúwájú sà,
Mọ́mí wa Mrs Abraham Ìlọ, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
àtàrọ̀ sà. Ẹ ṣe àdúpẹ́ sà. Aláàjì, ṣe tẹ́ ìjẹ́ kí ti wáyé.
Yes ma.
Sọ ni wípé inú mi dùn bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé ló platform mi 50-50 ni. Because nǹkan téèyàn bá rí àrídájú ẹ̀ ṣe mọ̀, èèyàn máa sọ pẹ́dà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ ẹlẹ́ran ara ní gbogbo wa. Gbogbo adẹ̀lá lójú létí ta ìgbà míì àwọn nǹkan tíjọba wa tán wà up to. Sometimes ìgbà míì máa wà tó jẹ́ pé àwọn action wọn gbà míì when some of them tán bá mean very well, tó jẹ́ pé èròǹgbà wọn wọn ní ní dáadáa, bò nítorí pé ibi tán bára wọn ń tà ń rí kò lè jẹ́ ká ní ìfọwọ́sọ̀yà wípé they meant well. Ṣó ti ń yé yín?
Bẹ́ẹ̀ni.
So nípa ọ̀rọ̀ tẹ́ gbé wá, ní tèmi o, gbé mi ṣe feel, Aláàjì, èmi ò nígbàgbọ́ wípé ọba Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí, wọ́n lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣọ́rọ̀ tí mò ń sọ yé yín?
Bẹ́ẹ̀ni.
Téèyàn ò bá torí nǹkan kan, èèyàn á torí àti sùn. Ṣé ká sọ wípé inú ọba máa dùn wípé ká tiẹ̀ sọ pé wọ́n fẹ́ Queen Naomi mọ́, ó mà bímọ fọ́ba. Nǹkan tó bá mà bójú mà bá mú. Ọba tó bá mà jẹ tìlú tòrò, orúkọ ò ní parẹ́ o. Èyí tó tún jẹ nídàkejì tìlú tòrò, orúkọ ò ní parẹ́.
Bẹ́ẹ̀ni. Orúkọ ẹ̀ ò ní parẹ́.
Ní tèmi, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
And àrọ́mọdọ́mọ wọn ní tọmọdé ò bá bá tàn,
Abáròbá.
bàbá àtàn ni. Ní tèmi lèmi sọ, èmi ò nígbàgbọ́ pé ọba lè ṣerú ẹ̀ pé kán ní kán mú Queen Naomi káwọn ọlọ́pàá mú sílẹ̀. Kò náà ó bá lórí ohun gbogbo, but kì í ṣe in this area. No solemnization wípé wọ́n sober, wọ́n ní sober reflection. Tá a bá yọ pé wọ́n jẹ́ pé Queen Naomi ṣì wà láàfin tó ṣe nǹkan báyìí ní nǹkan báyìí ṣẹlẹ̀, ṣáà sọ pé tìtorí ẹ̀ kán gbé Ọọ̀ni of Ifẹ̀ náà ni. Because n tó ń ṣe Ọ̀ọ̀ni náà lọ́wọ́ wípé wọ́n fẹ́ ran aráàlú lọ́wọ́. Mélòó mélòó nǹkan tó ń ṣe tá a gbọ́, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Ṣe rí tábà ń jà bíi ti ká kúkọ́ to be objective in what we are doing, and that is what media organization they are meant to do. Media policy wà pé organization media tó bá fẹ́ ṣe nǹkan láti òkè, tí àwọn tó ń jẹ́ olùdarí media yẹn tó bá sọ ní gbogbo nǹkan tí organization yẹn tó máa. Ìgbà míì máa wà tó jẹ́ pé government tó bá wà in power, tí àwọn tó ní tí ò bá jẹ́ pé wọ́n wà in support of it, á dàbí pé wọ́n wà against it. But ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, Alhaji, èmi ò gbàgbọ́. Ọlọ́run máa mú wa, má fà wá lẹ́nu tó máa mú wa lọ́wọ́. Gbogbo wa la admit pé àìṣedéédé wà nù wọ́n ṣe plan event yẹn, no doubt. Ohun tó dẹ̀ fà á ni wípé látìgbà tó ti ń ṣe ètò yìí, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ pé kì í ṣe first time irú ẹ̀ tó máa kọ́kọ́ organize láti ṣe give away tí Queen Naomi máa ṣe. Àwọn lapses yìí ti lè máa wà tí ò hàn sí gbogbo aráàlú. But èmi rò pé bí gbogbo nǹkan ṣe le kókó kókó lọ́ọ́ má jẹ́ kó le mọ́ wa, kí àwọn èèyàn kan má rí ọwọ́ mú lọ sẹ́nu, kẹ́lòmíì má lè ra afford pé one milk, agolo milk gàrí àbí paint gàrí sílé, táwa rẹ̀ tó sọ pé òun fẹ́ fún àwọn èèyàn ní give away. Alhaji, bó nítọ̀hún ò tiẹ̀ ṣe rí, irọ́ ló fẹ́ pa ní eré àwọn tó máa tú síbẹ̀. We keep saying it, there is poverty in the land. Hungry man is an angry man. Àwọn èèyàn tí wọ́n kú yìí ṣèbí nítorí ebi pé mo fẹ́ gbà, mo fẹ́ gbà, ẹlòmíì ẹyẹ kan ló tọ́ sí, a tún fẹ́ gbà méjì because tóun bá jẹ tèmi tóun mọ nǹkan tó máa become òun lọ́la. There is a lot of things that we should sit down as a nation tó yẹ ká rò, Alhaji. Tá bá ń sọ, tá bá ń bẹ́ ẹran wí, ká máa bẹ́ràn wí. Ó easy ká máa sọ wípé àwọn èèyàn lọ jalè, àwọn èèyàn ń ṣàṣejù. Ah, Alhaji, Ọlọ́run ò ní tò wá síbi tí ò dáa.
Àmín.
Àní jóúnjẹ ọ̀tá wa.
Àmín.
Àní wojú alága tó jẹ ká tó mu. Ẹni tó bá rọrùn fún kò ní máa lọ struggle láti sọ pé òun fẹ́ lọ gba take away, tó jẹ́ pé take away tó bá jẹ́ ń bẹ̀ gan-an á yàgbẹ́ ìdànù kó tó délé, ó ti lọ. But because our data in system wọ́n ṣe ebi ń para. Ẹ wo ìgbà tí ìjọba ti wà, ẹ wo nǹkan kankan tó wà ní ìlú Nàìjíríà tó jẹ́ pé wọ́n ń tà, tó jẹ́ pé iye tó ń tà ló sì wà bá a ṣe ń sọ lénìí. Alhaji, as at last year, a bag of rice was between 50,000, 52,000. Tẹ bá rà tó bá pọ̀ jù, maybe 60 or 62,000, depending on your location, depending on the brand. Èní nǹkan 130,000. Even àwọn Nigerian rice tó ń produce locally, àwọn tó ń jẹ́ distributor wọ́n more cheaper than Nigerian rice. Because of what? How many farmers la ní? Àwọn farmers tó wọ́n pa lóko mélòó ló kù? How many support la fún? Àwọn soft loan tó ní kọ́ fún wọn, èèyàn mélòó nù àwọn farmers ní owó ìdọ́dọ̀ ẹ̀? Kí ni criteria tẹ́ fi fún wọn? Kí ni interest rate tẹ́ gbé lélẹ̀? Even the graduates tó read the agric science ní school, how many of them wọn let us support? It's good ká máa sọ̀rọ̀. We have policy on paper, in action where it is. So tá a bá ń sọ̀rọ̀, kí ṣe mọ̀ ẹran ara ó lè fẹ́ lò wá ìtara bí a mọ̀, yes, but ẹ jẹ́ kí gbogbo ká tún jókòó. Ẹni tó jẹ́ pé ó ń wojú Ọlọ́run gan kò ní sọ pé ẹni tọ́lọ́run ti pèsè fún pé kọ́lọ́run kó pa á.
Bẹ́ẹ̀ni, kò dáa.
Ọba ni wọ́n, ọba tó ń govern a whole area, tó ní jurisdiction, tó dẹ̀ tún wá jẹ́ number one ọba in the land. Kò sí bó ṣe lè jẹ́ tó kó wá sọ wípé kàn fi Ọ̀ọ̀ni síbẹ̀.
Ẹ̀ẹ̀kan fi Naomi síbẹ̀.
Ah, Alhaji, yeah, sorry, kàn fi Naomi síbẹ̀. Ká tún wá sọ pé Alhaji Hamzat.
Kò yẹ kó Kò yẹ kó rí bẹ́ẹ̀ because kí ni géènì wọn?
I don't think we will get to get to that extent.
Kí ni géènì ló máa jẹ́ géènì wọn?
Exactly.
Àtàwọn ọmọ tó kú, that means pé gbogbo àwọn ọmọ yẹn wọ́n tì mọ́ ilé. I don't think Ọọ̀ni would think it is an ọba, is an elder statesman tó jẹ́ pé tí nǹkan tí ò tiẹ̀ lakú lọ tó bá gbé déwájú wọn gẹ́gẹ́ bí abiyamọ, ara ta wọ́n.
Bẹ́ẹ̀ni, ó yẹ kára ta wọn.
Ká tó wá sọ pé nǹkan tó lakú lọ.
Ah.
Nǹkan tó wà nílẹ̀ yìí, we don't know what effort ló ń gbé lábẹ́lẹ̀ láti mú sọ pé kí tá bá ń tètè ń react sí ó natural. We can be reacting to impulse. Bí bá ṣe rí ọ̀rọ̀ yẹn, bára ṣe ta wá gẹ́gẹ́ bí abiyamọ, ó natural. But Bible sọ wípé ìbùkún ni fún ọmọ náà tó fọgbọ́n ṣe. Bẹ́ẹ̀ náà ni ìwé mímọ́ Arabic Quran bó ṣe sọ. Ṣó ti ń yé wa?
Bẹ́ẹ̀ni.
Ohun tó yẹ ká ṣe ni wípé ká máa fi àdúrà, ká máa fi ràn wọ́n lọ́wọ́. Lóòótọ́ jà fún Mohbad, ojoojúmọ́ là ń pè wọ́n, là ń pè ìjọba pé ìjẹ́ Mohbad tá à ń jáde kàn jẹ́ àtẹ̀gùn ni. Gbogbo àwọn ọmọ tó bí àti arúgbó àti àgbàlagbà, everybody ló ń jà fún justice ẹ̀, because justice for one is just bad. Anybody ló lè ṣe mọ́. Ṣé wàá rí pẹ̀lú ẹ̀, Aláàjì, nítorí platform táwa wà, bó wá ṣe hàn sólúkálùkù la ṣe ń sọ, but àwọn ò ní tìtorí ẹ̀ ká rí òótọ́ ká máa fi ẹ̀tẹ́ palàpalàpà. Wọ́n ní say the truth and let the devil be ashamed, because Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Tá a bá sọ pé kò kàn wá, tá a bá sọ pé nítorí pé àwọn ìtì ìdá wa lóhùn ọ̀rọ̀ Mohbad, àìtí gba justice, ara ń ta wá, àwa máa ń sọ pé orí Ọlọ́run ló mú wọn. Ah! Tó ṣẹlẹ̀ sí Mohbad torí ẹlòmíì àgbàdúrà ẹ̀. So but n tó bá lẹ́tọ̀ọ́ láti sọ fún wa, òun la máa máa sọ pé àwọn ìjọba wa, they should wake up from the slumber. This is a case tí ò ń ṣe pé in isolation. Èmi ti sọ pé case study lọ́rọ̀ Mohbad, but despite the fact pé wọn ò tí ì dá wa lóhùn lórí ọ̀rọ̀ Mohbad, a tọrọ kú fọmọ lọ́mọ, a tọrọ kú fáwọn ọmọ tó ń bọ̀ lọ́la, a tọrọ fágbàlagbà, a tọrọ fárúgbó. Kó ran aráàlú lọ́wọ́, kí aráàlú kó ran ìjọba lọ́wọ́. Aráàlú ò lè dáhùn pé kò sí evidence. There is a lot of evidences out there táwọn náà dẹ̀ mọ̀, but ta ló fẹ́ play ní ló máa dá lẹ́jọ́ ni? Gone are the days tí jungle justice ti wà, Aláàjì. Nígbà kan tó bá mólè lójú ẹsẹ̀ ńbẹ̀ náà ti máa dáná sun. Go to Ìyànà Ìpájà, go to anywhere. In the 80s, late 70, in the 80s, tó bá ti mú ẹni tó ṣàìdá, kí a tó sọ pé ẹ pé jíjà tó máa kógi, tó máa kọ́ pẹ̀lẹ́, tó máa dà lé wọn lórí. But ìgbà táwọn èèyàn ń ru wípé àwọn tí wọn ṣẹ́ ń gbà míì wọ́n fara kọ́ àṣà, government step up, wọ́n step up the game. Where are they? Tí àìda kò lórúkọ méjì. Let's lead by example, even in our own homes. Let's lead by example. Téèyàn bá ṣe nǹkan tí ò dáa, nǹkan tí ò dáa yẹn la máa ń rí. Kí ló sùn tó fi ṣe nǹkan tí ò dáa? Ohun tí àwọn ìlú tá a wà tó fi yàtọ̀ nìyẹn, Aláàjì. Lóòótọ́ ìjìyà wà pé téèyàn bá ṣe nǹkan tí ò dáa, but what is the cause? Mo sọ pé for every action there is a reaction. Ẹni tó ṣe nǹkan tí ò dáa, ó máa jìyà ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin, fine, but kí ló fa ohun tó ṣe tó fi ṣe tí ò dáa yẹn, so that going forward, àwọn tó bá nírú ẹ̀ lọ́kàn, wọ́n lè learn. Tó bá yẹ pé ibi tó ṣe ohun tó ṣẹlẹ̀ yẹn, ọwọ́ ìjọba ló ti wá, kí ni àwọn ìjọba lè láti ṣe láti curb irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn? Those are the things that we should look into when we work as a team. Ìlú máa better. But tíjọba bá dúró tó máa ń sọ pé ẹ aráàlú wọn gbọ́ràn, èyí tó ń ṣe náà pọ̀ jù, kí lẹ́yìn orúkọ wọn náà pè yín? Àwọn family yín ṣe bí they are part of the public. Tẹ bá gbé aṣọ tẹ wọ̀ sílẹ̀, tẹ wọṣọ ara, what do people call you? Aráàlú lẹ́yìn náà. Ìlú wo lẹ́ ń fight fún? Ìlú Nàìjíríà ni. Who is called Nigeria? We are the Nigerians. Àwa èèyàn ní Nàìjíríà. Is not kì í ṣe lè lásán, kì í ṣe structure. Àwa tá wà ń bẹ̀, ilẹ̀ ò yí padà, structure ò yí padà, àwa tá wà ń bẹ̀ là ń yí padà, là ń mí, lọ́lọ́run dá wa sí, là ń dàgbà, là ń grow.
Àwa dẹ̀ ní Ọlọ́run fi jọba lórí ohun gbogbo. Why can't we make use of that resources, the intellectual intelligence tọ́lọ́run fún wa, human resources, capital resources tọ́lọ́run fún wa, ká fi lò lọ́nà tó dáa? Àwọn tó ń ṣe nǹkan yìí, yes, àṣìṣe ti wá. Tí gbogbo nǹkan bá lójútùú, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pé nǹkan yìí, we are not here to blame you, but bí ẹ ṣe máa ṣe lọ́jọ́ iwájú tí òfin ní jẹyọ mọ́, so that a sì ní dá àwọn tó fẹ́ ṣe irú ẹ̀ lọ́jọ́ iwájú, àní dá wọn lẹ́kun. Ní tèmi o, Aláàjì, èmi ò gbàgbọ́ pé kábíyèsí Ọ̀jájá ó lè perú èdè mẹ́yìn. Abiyamọ ni wọ́n. Tá a bá ń jà bíi ti kákó
Pé kò yẹ kó rí bẹ́ẹ̀ lẹ́ ń sọ.
Àtọ́ kò yẹ kó, èmi dẹ̀ gbàgbọ́ pé kò rí bẹ́ẹ̀. This is my own belief.
Pé ojú tẹ̀yìn fi wo yẹn pé kò rí bẹ́ẹ̀.
Ṣe mọ̀ pé olúkálùkù ló nífẹ̀ẹ́ Bẹ́ẹ̀ ni mo sọ exactly. Because ní ohun tó bá ṣẹlẹ̀ sí Ọ̀ọ̀ni ẹ̀ sí Queen Naomi, tí Ọ̀jájá ti fẹ́, exactly, tó jẹ́ ìyàwó wọn, tó bímọ fún wọn, tí Ọ̀ọ̀ni bá gbọ́rú ẹ̀ ní orílẹ̀-èdè míì ọ̀ níbò míì tí òun ṣe ẹlẹ́yà wa, tó bá yẹ pé irú ilẹ̀ Haúsá ló ti ṣẹlẹ̀, táwa ń sọ pé Ọ̀jájá pé irú èdè bẹ́ẹ̀ yẹn, kí la fẹ́ káwọn èèyàn máa sọ?
Naomi.
Wọ́n á ní bóyá nítorí pé kò ń ṣe Yorùbá, àbí tó bá jẹ́ another country ló ti ṣẹlẹ̀, wọ́n á nítorí bóyá kò ń ṣe aráàlú wọn. But we are all human beings, ẹ̀jẹ̀ ń flow lára wa. Ìtara ń gbà míì ó lè jẹ́ ká react, I understand, no doubt, but kì í ṣe pé gbogbo ẹ̀ náà la máa rò pé àtorí pé bóyá lágbájá wọn ti ṣe dá, ẹni tí ò dá lẹ́yìn ó lè dá lọ́la. We have trust deficit nítorí nǹkan tí àwọn èèyàn ìjọba wa ń ṣe, wọn ò jẹ́ ká nígbàgbọ́ nù wọn. Kì í ṣe pé gbogbo ẹ̀ náà ń ṣe tí ò dáa mọ́. Èyí tó ń ṣe kì í tí tẹ bá dẹ̀ wo information tí ò dáa ló máa ń tètè circulate. Èyí tó late ó dà pẹ̀lú gbogbo evidence ti Mohbad taari mélòó náà àti lórí. Èyí tó ń bá ṣe pé bàbá Mohbad ó kọrin, ó fi ń console rẹ̀, ìyẹn lè máa rí tó máa gbé káàkiri. Even by that, we are one. We should come back together ká map out ọ̀nà wo la fi lè gbé orílẹ̀-èdè yìí ga. Àwọn tó ń sọ pé ó sún àwọn ń denounce Nàìjíríà, I don't blame them. Àwọn tó ń lè sọ pé àwọn ṣì nífẹ̀ẹ́ Nàìjíríà, I don't blame them. Nǹkan tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Àyè àdúrà rà náà kò dẹ̀ síbi tá a lè lọ. Wọ́n ní tókun bá rò, tí kinní kan bá ròkun tó bá rọ̀ṣà, á wá fi á fìbà fún fẹlẹ́bùtẹ́ náà.
Ẹ ṣe mọ́ mi.
Kò síbi tá à ń lọ. Tá a bá sọ pé àlẹ́ bí àlára àlóbìmọ́ nílùú yẹn, it's still our fatherland. Ẹ̀jẹ̀ wo ò ní sùn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe mọ́ mi.
Ẹ̀jẹ̀ tó attach papọ̀ mọ́ Nàìjíríà kò ní jẹ́ ká lè dákẹ́. Tó Aláàjì, inú mi dùn o. Ọlọ́run á fún wa ní ọgbọ́n ìmọ̀ àtòye.
Àmín.
Á dẹ̀ fún wa lẹ́mìí sùúrù, á jẹ́ ká borí àkókò yìí. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ sà.
Ẹ ṣe mọ́ mi, ẹ ṣe mọ́.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè.
Hello.
Ẹ kálẹ́, Alájì.
Ayé kò tó, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Àmàkù àtàárọ̀ o.
Káàbọ̀ sí second segment. Ẹ wo, àwa nìyẹn.
Bó o ní ṣe ẹ gbọ́ nǹkan tá a nà sórí afẹ́fẹ́?
Ẹ ọ̀rọ̀ tí mọ́mì mi sọ láti mo fi mọ̀ pé ọ̀rọ̀ pé Naomi àti ọba Ifẹ̀.
Ètò ṣẹlẹ̀, ẹ jẹ́ n sáré brief yín torí àmì náà tó jẹ́ pé bóyá wọ́n ṣe join.
Gbà.
Ṣé ń gbọ́ mi?
Sọ̀rọ̀ kan. Ok.
Mo fẹ́ sáré brief yín torí àmì tó jẹ́ pé bóyá náà ṣe join ni. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Ìyá Ẹsábọ̀dù ni wọ́n jáde, àwọn ni wọ́n sọ̀rọ̀. Wọ́n láwọn ṣe ìwádìí kan páwọn ọlọ́pàá dẹ̀ ṣe òfófó fáwọn wípé lọ́jọ́ tí àwọn ọlọ́pàá mú Queen Naomi, wọ́n ní ọlọ́pàá yẹn dọ́gbọ́n sọ fáwọn wípé Ọọ̀ni of Ifẹ̀ ló sọ pé kán má fi Naomi sílẹ̀, wípé àyàfi tí Naomi bá pe àwọn tó sì padà sáàfin, pé kódà gan wọ́n sọ débi pé kán gbaṣọ lára rẹ̀. Làwọn wá ń sọ pé ṣé ó possible kírú ọ̀rọ̀ yẹn lọ kó rí bẹ́ẹ̀ ṣá, pé kí ni gain tí Ọọ̀ni máa fẹ́ gain inú pé kán ní kán dè mọ́lẹ̀? Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé táwọn kan bá ní kò rí bẹ́ẹ̀, lọ́dọ̀ táwọn míì ó lè rí bẹ́ẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ fún ní kálukú láàyè láti sọ tinú ẹ̀. So ní mummy wa Mrs Abraham ìlọ sọ pé lọ́dọ̀ táwọn, àwọn ò believe pé odidi ọba aládé lè ṣe bẹ́ẹ̀ yẹn ń tà wọ́n, pé lọ́dọ̀ táwọn làwọn sọ ṣá o. Àmọ́ ọ̀rọ̀ tí Esabod sọ nìyẹn. Wọ́n ní lára ìwádìí táwọn ṣe, ọlọ́pàá yẹn sọ fáwọn But àwọn ò ní dákọ̀ ọlọ́pàá yẹn. Wọ́n ní kódà gan ìgbà tí Naomi kúrò láàfin, wọ́n ní wọ́n sọ pé kábíyèsí máa ń fìyà jẹ ni, pé wọ́n máa ń maltreat ẹ̀. But síbẹ̀síbẹ̀, ṣe é pé 50-50 làwọn máa ń wà làṣẹ wá ní kó oníkálukú gbé jáde based on bó bá ṣe rí lójú oníkálukú.
Ok. Ẹ lákọ̀ọ́kọ́, Alhaji, ṣe rí, tó bá yẹ pé ọ̀dọ̀ ẹlòmíì ni ọ̀rọ̀ ẹ ti jáde, ṣé ń gbọ́ mi, Alhaji?
Bẹ́ẹ̀ ni.
Tó bá yẹ pé ọ̀dọ̀ ẹlòmíì ni ọ̀rọ̀ ẹ ti jáde, mo lè ní 100%, mo lè fi 20% gbàgbọ́. But ìyá Esabod, ohun rere kan ò ti Násárẹ́tì ìyá Esabod jáde. Gbogbo nǹkan tó ní tèmi o, mi ní sọ ní tèmi o, mi ní sọ ní
Ok, nítẹ̀yìn náà ẹ̀yin náà ti bracket ẹ̀.
Esabod, mi ò, nǹkan kan rere kan ò lè tọ́jú ẹ̀ wá, because ò jẹ́ lé orò, jẹ́ lé egúngún ni, ó máa aládégún lẹ́nìí, aládé ògún lọ́la ni.
Ok.
Kò ń ṣe ẹni tí èèyàn lè tẹ̀lé ọ̀rọ̀ ẹnu ẹ̀. So ó ní kóbokòbo èèyàn kan ni àti mọ̀ ti pẹ́. Àmọ́ ipa tó kó nígbà tí Mohbad yìí náà, bó ṣe ń lọ wájú ló ń lọ ẹ̀yìn. Àmọ́ ipa tó kó nígbà Elégùṣì náà nígbà yẹn, bó ó máa sọpọ́tà Elégùṣì lénìí, á ní bí a bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ lọ́la, bẹ́ẹ̀ ni lọ́tùnla. Ó ní kóbokòbo èèyàn kan ni.
Ok.
Tábà tún ní ká wò ó, ibi téèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀. Kí ni ọba fẹ́ gain níbi láti sọ fọlọ́pàá pé kó má fi Naomi lẹ̀?
Ah. Ah, ńgbọ́n tiẹ̀ tó wá sọ débi pé wọ́n ní wọ́n gbaṣọ lára rẹ̀, ìyẹn ló tiẹ̀ wá yà èmi lẹ́nu jù pé wọ́n ṣe wá tún ní kẹ́gbọ́n èmo ńgbà ní wọ́n ní kẹ́ gbaṣọ lára rẹ̀. Mo ní à, irú ọba wo wá nìyẹn tó máa sọ irú ọ̀rọ̀ burúkú yẹn pé kẹ́ gbaṣọ lára ẹ̀? Ah.
Bí mi ṣe rí ọ̀rọ̀ yìí, ká ní channel mi ló bá gbà wá, nínú 100%, mo lè ṣe lè fi 20% wò pé ó lè rí bẹ́ẹ̀.
Ok.
Esabod is no, no, no. Mi ò ní tèmi o, kò sọ̀rọ̀ nbẹ̀. Ọ̀ní ò lè mo fi ra mi ṣírò ẹ Ọ̀ní pé tó bá yẹ pé mi náà dá bá ń jà bí ká kú kọ̀ náà, kò yẹ kó le tó báyẹn. Kò yẹ kó le tó báyẹn. Ọ̀ní tẹ́gbẹ́ dẹ̀ rí yẹn, ó lè níwà tiẹ̀ náà lára sáìdì, kò sẹ́ni tó pé tán o. Bọ̀ mi ò rò pé ó lè wá dinú àbí kó wá ṣe dé lẹ́vù yẹn. Irọ́, irọ́. Gbàtí kìí ṣe pé mọ̀ọ́mọ̀ pa àwọn tó pa, àánú ló fẹ́ ṣe. Ẹrù tí yẹ kíjọba gbé, tíjọba bá kọ̀ tí ó gbé, lòun fẹ́ ṣe ìwọ̀nba tágbára ẹ̀ ká. Tó ó yíwọ́, ó yíwọ́ nìyẹn. Àtúnṣe ló yẹ ká wá. Orí bẹ́ẹ̀ kọ́ lóògùn orí fífọ́ náà. Tẹ́gbẹ́ ìlú tí òfin tí a níjọba gidi ni, gẹ́gẹ́ bí mo sọ ní first program, àtúnṣe ló yẹ kán wá, compensation fún àwọn ìdílé tí nǹkan ṣẹlẹ̀ fún sí láti tù wọ́n lọ́kàn from àpòjọba ni. Ok, ibi tó ń pa wọ́n lọ́yẹ́ kíkí ní ìṣẹ̀lẹ̀. Ok, nǹkan tá a fẹ́ ṣe fún, tá a fẹ́ ṣe fún, tá a fẹ́ ṣe fún lélẹ̀. So tó bá tẹ̀ máa bá ìjìyà lọ fún àwọn tó organize pé wọn wà well organized, kò ń ṣe tó extent yìí rárá rárá. But ibi tí ìlú tí ò bá sí lórí gidi, nǹkan tójú wa ń rí òun nìyẹn. Nítorí ẹ̀mọ ìwà yìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́jẹ ló ti wá sọ́dọ̀ mi. Mi ò lè kọ ìwọ̀ sí, mi ò lè jà, nítorí pé mi ò fẹ́ wàhálà ọlọ́pàá. Torí ẹ̀ mo ṣe ń ṣe bí arìnrìn gbogbo ibi tí mò ń lọ, bọ́tọ̀ mi màá máa wò ní gẹ́gẹ́. Mi ò lè jà, ṣùgbọ́n tó máa mú mi máa ṣe "I'm sorry sir" fún Nigerian police, Ọlọ́run ní jẹ́ kí n rí. Torí ẹ̀ máa mo rọra ń lọ jẹ́jẹ́ mi ni, mo rọra ń lọ ni, because ẹni tó bá ní case pẹ̀lú Nigerian police, ah, láyé láyé ẹ̀ tó bá bọ́ ń bẹ̀ kò ní gbàgbé. So ní ti tèmi o, kò sọ̀rọ̀ mi Esabod, Esabod, Esabod òun sọ̀rọ̀ à ń gbàgbọ́. Ní tèmi o, mi ò gbà yáyẹ gbọ́ rárá tọ́. Mi ò dẹ̀ lè rò pé Ọ̀ọ́ni lè stoop solo láti sọ̀rọ̀ nǹkan báyẹn. Tèmi nìyẹn.
Ok, ẹ ṣé gan ni, ẹ ṣeun, ayé kò tó.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan.
Hello ma. Ẹ káàbọ̀ sórí ètò mà, yèyé òkè wa.
Ẹ ṣé o, mo ti pè 97 times.
Ah.
Ṣé lórí fóònù mi?
Ah, 97.
Ẹ ṣé, God bless you.
Bẹ́ẹ̀ ni mo ti pè. Ẹ jọ, ẹ jẹ́ ká máa ṣe briefly torí àwọn tó pọ̀ lórí fóònù.
Ẹ ṣe mọ́ mi.
Jọ, káwọn ẹlòmíín náà lè lọ́rọ̀ sọ. Ẹ ṣé gan, God bless you, mo kí yín. Lákọ̀ọ́kọ́, nǹkan tẹ́ gbé wá fún wa, ṣe rí ìyá Esther Bọ́ọ̀dì yẹn, èmi náà máa ń gbọ́n gbà kan, èmi ò believe nǹkan tó sọ. Like this platform, 50-50 ni. But nǹkan tí mi rí ni pé tá a bá ń jà bíi ti kakú kọ, Ọọ̀ni of Ifẹ̀ kò lè ever sọ̀rọ̀ nǹkan báyẹn, because number one, Alhaji, ọmọ wà láàrin wọn, wọ́n ní ọmọ àgbàlagbà ṣé Alhaji. Ẹ lọ́ Alhaji.
Ẹ lọ, à ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Ah, so ọjà tí ọmọ bá ti wọ̀, ó ti di òkúta.
Bẹ́ẹ̀ni.
So to me, mi ò fi pé Ọọ̀ni of Ifẹ̀ lè sọ nǹkan báyẹn láéláé. Ẹ jẹ́ ká fún ní 50-50. Wọ́n ní ẹni tá ti mọ̀ rí kò ń ṣe àlejò ẹni nà tá a bá dẹ̀ ń jàbí ti ká kúkọ́. So èmi máa fún ní 50-50. So nǹkan tí ìyá Esabod sọ yẹn, bóyá ó sọ àsọdùn ìgbà tó sọ pé òun ní àwọn informant ní ọlọ́pàá, ẹ jọ, kò ṣe bọ́ síta láti wá sọ tí ìmọ́lẹ̀. Ṣé àwọn informant ẹ̀yìn fẹ́ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ inú ayé ẹ̀, wọn ò sọ nǹkan tó pa ìmọ́lẹ̀ fún ni? So ẹ jẹ́ ká fún ní 50-50, because àwọn bloggers yẹn, wọ́n ti dàgbà nídìí ẹ̀ bọ́, wọn ò fira wọn sípò àgbà, òun làwọn ọmọdé ṣe ń wọ́n wọn níwọ̀kuwọ̀. So tèmi o, èmi ò ní mi lọ́rọ̀ tó pọ̀ jù. Tèmi tèmi, ẹ jẹ́ ká ní this platform, 50-50 la máa ń fún wọn. Ẹ jẹ́ ká fi sí 50-50. I don't think Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá lè sọ ọdún kan báyẹn jáde lọ́wọ́ ẹni tó ti gún ayé ẹ̀ rí, tó dẹ̀ ti bímọ fún wọn, ọmọkùnrin for that matter. Ah, Alhaji, ẹ jẹ́ ká máa wò ó bọ̀. Ẹ jẹ́ kí n fẹ́ lòmí láàyè.
Ẹ ṣeun yèyé ọ̀kín, ẹ ṣeun mà. Mo rò pé ìpàdé àpérò eléyìí tí à ń gbé yẹ̀wò lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ojú tí òǹkálùkù fi ń rí yẹn, bá a ṣe ń mú jáde.
Ìtẹ̀síwájú Alhaji.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Àwa nìyẹn.
Ó ní ọwọ́ bọ́tìnì.
Àwa nìyẹn, Alhaji.
Ẹ rárá sà.
Ó dùn mí láti ọdún 3, mo kí yín, ẹ kú àṣekù ọdún.
Àwa nìyẹn.
Dùn mí láti ọdún 3, mi ìráyè dá sétò. Ó rẹ̀ ìyá mi díẹ̀, mo gbéyàwó ìyá mi lọ sí Republic of Benin fún tọ́jú.
Ah, Ọlọ́run á fún ọ lálàáfíà.
Sáfíìsì ò flow dáadáa.
Ọlọ́run á fún ọ lálàáfíà.
Ẹ ṣeun. Àmì jàre o, Alhaji. Alhaji. Ah, ọmọ ẹ̀dá ádámọ̀ tó tafà sókè tó yí odó borí. Tí ọba yóò bá rí, tí ọ̀run wò.
Tọ̀run wò ó. Tọ̀run wò ó.
Tọ̀run padà yé. Tí ọba yóò bá ti rí, títí ọ̀run wò. Mo máa ń sọ ọ̀rọ̀ kan, Alhaji, wípé ohun tó ń pè ní ẹ̀san, ìgbà ayé àtijọ́ ni mo rí i pé ẹ̀san máa ń lo ọdún 7, ó máa ń lo 3. Kòtòkè táwọn àgbààgbà bàbá wọn máa wá ní pé ohun tó o bá ṣe, ǹjẹ́ o rántí pé o bímọ kalẹ̀, àwọn ọmọ ẹ̀nà máa kẹsàn-án bàbá láàárọ̀ o, kí ẹni yẹn kó tó fi lé ayé lẹ̀ lẹ́ni ẹ kọ́kọ́ máa fi orí gbé ẹ̀san ẹ̀ gangan. Jẹ́ẹ̀tì ni ẹ̀san wọ̀, jẹ́ẹ̀tì ló ń wọ̀dé nísìn. Mo wá bẹ̀ẹ̀bẹ̀ kan ní àṣálẹ́ yìí tí ọba Ọ̀já ti Ilé Ifẹ̀, tí wọn ò bá wá wo gbogbo ẹkún ọmọ ẹ̀dá dámọ̀ tó ń bẹ ní ìlú, kí wọ́n wá rántí ti Adéníkáwò tí ọmọbìnrin yẹn tó fi jíǹkẹ́ wọn láti ọ̀dọ̀ Ọlọ́run. Alájì, Alájì.
Mo ń gbọ́ yín dáadáa, mo ń gbọ́ yín dáadáa.
Ẹ̀ ń gbọ́ mi bá? Ọlá ọmọ yẹn tí ọba wa Ọ̀jájá kejì ti Ilé Ifẹ̀ kó wá wọlá àti ọmọ, nítorí mi tí ì rí ọba tó jẹ́ pé wọ́n lè nípa òun tó bẹ́ẹ̀, nítorí iyì ni ọba ń fi orí bíbẹ́ ṣe o. Kò sí ọba tó lè dúró níwájú ìta gbangba tó máa ní pé kán gé orí ẹni yìí, òun fẹ́ mu ẹ̀jẹ̀. Kò ṣeé ṣe.
Wọ́n lè gé ní kọ̀rọ̀ kan gbé ẹ̀jẹ̀ yẹn lọ bá ọba yẹn kí ọba yẹn kó mọ̀. Kò tí ì sí ọba tó lè ṣe níta gbangba. Aláàjì, tó bá jẹ́ wípé Nigeria president kò bá lè bá ọba sọ̀rọ̀, mo mọ ẹni tó lè bá ọba sọ̀rọ̀. Bí mi ṣe ń sọ fún mi kéré nínú ayé, Ọbásanjọ́ ló lọ sí ìlú ọba, ló lọ mú kábíyèsí wá ipe kó wá jẹ dandan ní Ilé Ifẹ̀ tẹ́ ń wò yẹn. Kí ni bàbá wa Ọbásanjọ́ ń wò láti ọjọ́ tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀? Kò ń ṣe. Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa sà.
Ok, kí ni bàbá wa Ọbásanjọ́ ń wò láti ọjọ́ tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀? Àwa tá à ń sọ̀rọ̀ ìgàn, kò ń ṣe pé inú wa dùn pẹ̀lú àwọn ọmọ tí wọ́n kú nílùú Ìbàdàn, 35 ọmọ ìdádámọ̀ tó kú tó ń tẹra wọn pa. Kò ń ṣe pé inú wa dùn, inú wa ò dùn o, ṣùgbọ́n Ọlọ́run máa ń ṣe nǹkan nítorí nǹkan ni o. Ọlọ́run ṣe máa ń ṣe nǹkan. Òun mo ṣe sọ ní nǹkan bí ìjẹfà tá a ṣe program tí mo pè sórí program wípé tó bá jẹ́ wípé lóòótọ́ ni President Tinubu bá rí i pé kò sí ẹ̀ràn kankan tó di ìbò fún àwọn làwọn fi ń febi pa ìlú báyìí, kí wọ́n wá wo tí àwọn ọmọ ẹ̀dá dámọ̀ nílùú Ìbàdàn, nílùú Anambra, nílùú Àbújá tí wọ́n ti fi ẹ̀mí wọn lélẹ̀ nítorí agolo ráìsì mẹ́rin tàbí márùn tàbí nítorí ₦5,000 tí wọ́n ti fẹ̀mí ara wọn lélẹ̀, kí bàbá Tinubu kí wọ́n wá ṣí ọkàn wọn payá, kí wọ́n tún ìlú Nàìjíríà ṣe, kí wọ́n yéé febi pa àwọn ènìyàn. Tó bá wá jẹ́ pé wọn ò bá lè pe ọba wa Ọ̀jájá Ògúnwùsì kejì ẹni ìtàn, kán bá wọn sọ̀rọ̀ nítorí Naomi, nítorí Oríyọmí tàbí nítorí principal yẹn, kí bàbá wa Ọbásanjọ́ kí wọ́n dìde, nítorí ìtàn kan ṣì ń bẹ lórí bàbá Ọbásanjọ́ gangan. Nígbà tí bàbá Ọbásanjọ́ ti ìyá Ìyábọ̀ mọ́lé, bàbá Ṣóyọ̀ọ́yè, Reverend Ṣóyọ̀ọ́yè nílùú Abẹ́òkúta, wọ́n ṣe bẹ Ọbásanjọ́ tó ní ọdún yẹn lọ́hùn. Reverend Ṣóyọ̀ọ́yè ló pe Ọbásanjọ́ pé tó bá jẹ́ pé lóòótọ́ ni pé òun lòún so ìyá Ìyábọ̀ pẹ̀lú Ọbásanjọ́ papọ̀ lórí ọ̀tà tó ń fún ọ ní ríǹgì ní ọjọ́ yẹn gangan, wípé kí Ọbásanjọ́ kó dẹ̀ dìde kó lọ sí ìyá Ìyábọ̀ lẹ̀. Ó dẹ̀ dìde ní ọjọ́ yẹn, ó dẹ̀ lọ sí ìyá Ìyábọ̀ lẹ̀. Gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa tó ń jẹ́ Yorùbá tó ń bá ń gbọ́ ọ̀rọ̀ yìí, kán notice ẹ̀. Èmi ẹnjìnì Akínọlá ni mò ń sọ̀rọ̀ yìí nílùú Abẹ́òkúta kan ṣọ ẹ̀ náà ni. Reverend Ṣóyọ̀ọ́yè ló dídì pàṣẹ fún bàbá wa Ọbásanjọ́ kí bàbá wa Ọbásanjọ́ tó jẹ́ pé ọ̀nà lọ mú Ọ̀jájá kejì wá pé kó wá jọba nílé Ifẹ̀, kí wọ́n dìde kí wọ́n bá wọn sọ ọ̀rọ̀ yìí. Tí ọba ọba tiẹ̀ ro gbogbo nǹkan lórí ilẹ̀ alàyè, ṣé wọ́n gbàgbé ọmọkùnrin tí ọmọbìnrin yẹn bí fún wọn ni? Aláàjì, 50-50 ní ọ̀rọ̀ yìí. Tẹ́ bá ní ká ṣe ní 50-50, but ọ̀rẹ́ ti ju 50-50 lọ. Ibi tí ọwọ́ Ọọ̀ni Ifẹ̀ dé, tí ẹsẹ̀ wọn dé, tí wọn ò bá lọ sí ibẹ̀ lórí afẹ́fẹ́ lásán láti ọ̀dọ̀ Ọlọ́run, agbára wọn gbé. Tọ́ bá ní pé gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí kán má tì wọ́n mọ́lé, kán jáde síta, wọ́n mọ ọ̀nà tí wọ́n lè gbà, wọn ò ní tì wọ́n mọ́lé. Òdodo ọ̀rọ̀ ni mò ń sọ fún yín, Aláàjì.
Ó yé mi.
Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dá dámọ̀ ló ń jẹ ló mú láti ọwọ́ Oríyọmí Hamzat. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dá dámọ̀ ló dẹ̀ jẹ ló dẹ̀ mú láti ọwọ́ Naomi. Mo sọ fún yín pé Naomi ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kinní yìí. Queen Naomi ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Èmi mọ̀ gan gidi.
Rí pé ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Èmi mọ̀ gan gidi. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ṣé àwọn tó ń wà ní Anambra, ẹni mélòó náà tì mọ́lé ní Àbújá níbí lé? Kí ọba kan má yọrọ nǹkan kan wípé tí ọba jẹ́ pé bó ṣe rí rèé, ọ̀nà tí máa bá mú ẹ̀ nìyí á sí níbẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti ń fi ẹsẹ̀ méjèèjì tiro, Aláàjì, ó ti ń fi ẹsẹ̀ méjèèjì tiro. Tí kábíyèsí bá sọ fún wọn nínú kóòtù wípé ẹ gbé gba ọ̀nà báyìí, ẹ gbé gba ọ̀nà báyìí, ẹ má tì kankan mọ́lé nínú wọn, agbára wọn gbé láti ọ̀dọ̀ Ọlọ́run, Aláàjì. Tí òdodo rẹ̀ bá dé, ẹ jẹ́ á bára wa sọ.
Ká bára wa sọ, ok.
Ó ti ní ọwọ́ kan ìkà nínú. Kí ló dé a lè dá sí i? Eléyìí tí wàá ju ọ̀rọ̀ ọkọ láyà lọ.
Odidi ọba ìlú number one ọba ní ilẹ̀ Yorùbá mà ní. Mo dẹ̀ fẹ́ kán wá padà ro kinní kan. Gbogbo ohun tó ṣẹlẹ̀ kò dùn mọ́ wa. Aláàjì, kí ọba ìlú, ọba wa Ọ̀jájá kejì, Ògúnwùsì ẹni ìtàn, kí wọ́n wá lọ padà rò ó, nítorí ọjọ́ kan má fi àfẹ́ẹ̀tì Tadéníkáwò pẹ̀lú àwọn ọmọ tó ń tún padà ní lórí ilẹ̀ alàyè o. Ọba tó bá ṣèlú dáadáa, orúkọ rẹ̀ ò ní parẹ́ o. Ọba tó bá dẹ̀ tún wá ṣe ní ẹ̀gbọ́n wa Oríyọmí Hamzat, Ọlọ́run á yọ oníkálukú wọn jáde ní ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run á bomi omi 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 àlàáfíà sínú ayé wọn.
Àmín.
Ìfún gan gbogbo àwọn tó ń pàdánù ọmọ tó ń pàdánù, Ọlọ́run á bomi àlàáfíà sínú.
Àmín.
Nígbà tí wọ́n gbéra tó ń lọ verify gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ohun tó ṣẹlẹ̀ sí Alọ́ba Mohbad. Ilé aláyọ̀ yìí à ń kígbe nínú ìdílé. Ẹ tún wo ìgbà tí ọba wa ní ìtàn tó ń ṣe bẹ́ẹ̀ dè tó ń dídì sọ. Mò ń kígbe ọ̀rọ̀ yẹn lórí program kétékété. Mr. Saidi Elegushi ọ̀rẹ́ àwọn ni ṣe bí ọba wa ẹni ìtàn, wọ́n mọ ọwọ́ ipa tí Mr. Saidi Elegushi kó nínú ikú Mohbad, láti orí Saidi Elegushi títí dé àtẹlẹsẹ̀ wọn, ó ń bẹ nínú ikú Mohbad. Kí ló dé tí ọba ẹni ìtàn tí wọn ò pe Saidi Elegushi kí wọ́n tọ́ sí ọ̀nà? Ọ̀rọ̀ yóò tí ì fọdún kan àbọ̀ nísìnyí. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Yorùbá.
Ẹ ṣeun gan ni, ẹnjìníà.
Ọlọ́run ọba nìkan ṣo là ń bẹ̀ kó bu òróró tura sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sídìí oníkálukú wa. Ṣùgbọ́n ọba, ẹ ṣe àtúnṣe kí bàbá wa Ọbásanjọ́ kí wọ́n tètè dìde sínú ọ̀rọ̀ yìí, kí wọ́n pe ọba Ọ̀jájá kejì ẹni ìtàn, kí wọ́n pè wọ́n, kí wọ́n bá wọn sọ̀rọ̀, kí wọ́n fi ọmọbìnrin yẹn lẹ̀, kí wọ́n fi Oríyọmí Hamzat lẹ̀. Nítorí tẹ́ ẹ bá wo Esabod tó ń sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ Esabod tẹ́ gbé jáde, ṣé mọ̀ pé tí ìyá yẹn bá sọ̀rọ̀, wọ́n máa lórí ìyá yẹn ti yí. Wọ́n ṣe máa ní pé orí Kẹ́mi Olúnlọ́yọ̀ yí, orí àwọn méjèèjì, orí wọn yìí o, reality náà sọ. Aláàjì, mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ṣé ẹ rí ìyá Esabod yẹn, ó mọ kábíyèsí ẹni ìtàn, ó mọ from A to Z. Kò sọmọ ẹ̀dá dámọ̀ tí ò ní pass. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn. Ṣùgbọ́n ọba ìyá Esabod, ó mọ kábíyèsí, òdodo ló dẹ̀ ń sọ. Ṣùgbọ́n èmi ò fẹ́ fìyẹn ṣe o. Kí kábíyèsí kán padà jèbù rẹ̀, kán wo ti ọlá ti Tadé ní káwò, kí wọ́n wò, kán fi ìyẹ́ sílẹ̀, kán dẹ̀ fi Oríyọmí sílẹ̀ Hamzat, kán dẹ̀ fi principal náà sílẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun gan, ẹnjìníà.
Ọlọ́run bá bá wa ṣe o.
Àmín.
Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ láṣálẹ̀.
Àmín. Ẹ ṣeun. Tó ẹ̀yin yẹn wa, wọ́n ní ọ̀rọ̀ ẹnìkan òun lèyẹn máa pè nírọ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti di àpérò fún gbogbo wa. Hello.
Yes, hello, Alhaji.
Ọ̀túnba gbogbo ilé, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ wo, àwa nìyẹn o, a kú ètò, a kú apá kejì.
Yes sir.
Ẹ dẹ̀ kú gbìyànjú, a kú iṣẹ́. Mo kí everybody o, mo kí gbogbo ilé o. It's just so crazy. I don't, personally, I don't know, me, maybe to say I don't believe what that woman said, personally, because woman yẹn bí èèyàn kan tó máa ń ṣe kótókótó ní as far as I know that woman, so I don't believe what she said, but equally, I don't know. The Kábíyèsí himself should try. The Kábíyèsí not try now. Ah, abi locking these people inside now, If not because of that country is just country tó jẹ́ pé kò sófin, kò sí nǹkan kan, everything. Kí ni wọ́n tí wọ́n mọ́lé fún báyìí sìn? You cannot charge them for murder. Are you charging them that one systematically? What are they charged for? What is the charges list laid against them? Tẹ́ bá fẹ́ charge wọn ni, ẹ máa charge wọn ni, ẹ kò ní déédéé tí wọ́n mọ́lé náà. Ọkọ̀ rí, that's why tó jẹ́ pé I put a lot of the blame of this thing lórí woman tó ń jẹ́ Naomi yẹn àti Mr. Oriyomi. And the reason I do that is because a lot of people are putting, for me, I put 80, 85% of the blame lórí àwọn people yẹn méjèèjì yẹn. A lot of people are talking about the government, the government, the government, the government, the government. This is the government that we have known for a very long time. Government yìí bó ṣe ń ṣe nìyẹn for a very long time. Why should we put ourselves? They should have known. They themselves, let's call a spade a spade. They should have been very, very careful. And this is not blaming somebody, but in everything we should always learn so that nobody is going to go and put themselves in this kind of situation again. Because you should have known the government will not support you. Àwọn èèyàn wà easy láti manage. All these things has always been there. People, ẹ lè fẹ́ ṣe nǹkan fún èèyàn 100 kẹrí wọn manage. Kẹ ní nǹkan tẹ fẹ́ fún wọn yẹn, ó wà bountiful, ó máa tó everybody. Wọn ẹ lè, oh, it's very, very difficult. I keep pressing on that thing because every time tó ń dùn mí pé wọ́n ti àwọn people yẹn mọ́lé, equally ó ń dùn mí wípé these are things that are avoidable. Tó bá jẹ́ mi náà ni mo ṣe wẹ̀, people should talk. It's not because it's not, I'm not an antagonist. It's just learning, because téèyàn ò bá fi rẹ̀ sínú situation yìí, we won't be here. Ẹ̀ẹ́dẹ̀ that's why tó jẹ́ pé tí bá ń sọ̀rọ̀ Mohbad náà, as much as is painful, mo sì máa ń sọ̀rọ̀ òun náà wípé tóun náà is just to learn. Tóun náà bá ti fọ ọmọ olórí burúkú yẹn lẹ̀ bíi tí Prime Boy ṣe fi olórí burúkú tóun fẹ́ lẹ̀, we won't be here now. We don't know. We are here talking about bóyá ọba, maybe he is the one, maybe he is not the one. Who knows? Nobody. We don't know. All the families tí wọ́n lose àwọn èèyàn tí wọ́n lose, everybody are in chaos, avoidable chaos. Because we want to help some type of people, we should be very, very careful in the process when we are planning how to help people. Very careful, very, very extremely. Again, these things are avoidable, avoidable, very, very avoidable. Everybody is in confusion. Àmọ́ mi ò mọ gbogbo nǹkan tí gbogbo wa ń sọ bíbá yìí so far is assumption. Nobody has the now I don't have a link to the Oba. I don't have a link to anybody. Mi ò ní link tí mo lè fi get the first hand information. And when we don't have the first hand information, we keep assuming, which I don't like to do. One thing I know for a culture, èmi o, as far as I'm concerned o, I will be much of prayer. I will be much of prayer because I cannot keep disturbing my head on what I like dealing with facts. So now, kálá gbogbo problem, kálá ràn wọ́n lójú kó release àwọn tí wọ́n lọ tì mọ́lé, as I said in the first program, and gbogbo àwọn tí wọ́n lose family wọn náà, kálá bá wa rọ̀ wọ́n lójú. Gbogbo àwọn tí wọ́n ń darí wa nílùú, kálá bá wa kó wọn dànù, kó bá wa kó àwọn èèyàn tí wọ́n máa lójú àánú, tó máa lójú, tó máa ní ojú àánú àwọn èèyàn tí wọ́n ń rule lé lórí. If not because people on the leaders, all these politicians, they don't have just common human feelings fún àwọn èèyàn tí wọ́n ń rule ni. People are ruling not because of the love of àwọn èèyàn tí wọ́n ń rule lé lórí, but because of nǹkan tí wọ́n fẹ́ kó, tí wọ́n fẹ́, nǹkan tó máa ṣe, orí burúkú tí wọ́n fẹ́ ṣe, Orí burúkú tó fẹ́ ṣe tọ́wọ́ pé táwọn bá ti lọ kó gbogbo owó lu o, àwọn máa ṣorí burúkú. Àwọn èèyàn máa respect wọn for things that they are not supposed to be respected for. Àwọn ẹni ìyà, àwọn èèyàn olórí burúkú, wọn á máa respect wọn. Àwọn èèyàn tó jẹ́ kó má ní value one bit níṣojú àwọn èèyàn. But again, kálá kọ́ ṣàánú wa. But Alhaji, ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́, kú ẹ kú ètò ààrẹ.
Ẹ ṣé gan ni.
Yeah, ẹ kúṣẹ́, ẹ kú ètò. Thank you very much.
Ẹ ṣé
Mo jẹ́ kí gbogbo lélẹ̀ nǹkan sí.
Ẹ ṣé sir.
Justice for Mohbad, justice for all of us. Thank you.
Kò lábùkù, kò lábàwọ́n.
A jẹ́ pé ká kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti bá wa dá sí, ẹ ṣé gan-an ni. Ẹ kú làákàyè o, Ọlọ́run nípa làákàyè. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ náà ni wípé gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, ojú tí oníkálukú máa fi ń rí ó máa ń yàtọ̀ síra wọn. Bí àwọn kan bá ṣe lọ sápá bí pé báyìí ló ṣe rí, bẹ́ẹ̀ lè máa rí àwọn èèyàn míì tó jẹ́ pé ọ̀tọ̀ níbi tí àwọn tó máa gbà lọ. Ẹ jẹ́ kí a sọ eré gbogbo ká tó sọ di lọ́la lágbára Ọlọ́run. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé wípé orin lọ́lọ́kan òjọ̀kan yóò ṣe máa tẹ̀wájú ní láti àsìkò yìí títí di ọ̀la ọ̀hún. Àmọ́ kó tó dìgbà yẹn, ẹ jẹ́ ká fi ìpolówó iléeṣẹ́ Renix Connect ká fi káàdì ètò ńlẹ̀ fún tàsìkò yìí. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.
Hey, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú-Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.